Ẹ̀dá Yorùbá ní Muhammad. Bẹ́ẹ̀ wọ́n lè yẹn lágbára, èsì agbára lò lónìí bí àwọn olórí àgbà, àwọn olórí wa àgbà. Èyí tó yá sí pé wọ́n kúrò pé ẹranko làwọn tí ń tò lẹ́yìn. Wọ́n jẹ president, wọ́n jẹ senator, gbogbo nǹkan náà ni wọ́n ti jẹ tán. Wọ́n bá rò pé bóyá gbogbo àwọn tí ń bẹ lábẹ́ bóyá gùntàn ni wọ́n. Àá ṣe bí fíríọ̀nà náà dalẹ̀ rú kọ́lọ́mù tó gbàṣẹ kúrò lọ́wọ́. Níbo ni fíríọ̀nà wà? Àṣẹ tí ń padà lónìí. Fíríọ̀nà tí ń pàṣẹ dà lónìí. Àwọn tí ń pàṣẹ lé lórí dà lẹ́nu.
Allahu Akbar.
Bá a bá ronú ibi tí wọ́n fún wa mọ́, ó yẹ ká ṣe jẹ́jẹ́. Wọ́n ní sàré yìí à kò ẹsẹ̀ lòun lẹ́jà wọ́n ní ẹ̀dá yẹ̀pẹ̀ bó bẹ́ẹ̀ fún bẹ́ẹ̀ kí ni ó ṣe mọ́? Ṣé bí bàbá ń kọ́lé àfa wa, bàbá ń kọ́lé lọ́wọ́ tí gunlé ò bá dáa, onílé lè dé ibi ò dáa, ǹjẹ́ nígbà tá a bá fẹ́ wọ sàré wọn pẹ́ ó dáa kò dáa, ǹjẹ́ àlè sọ mọ́? Kí ni wọ́n gbẹ̀yìn alágbára jẹ̀mọ́? Àlẹ́kọ́bùrù. Kí ni ó gbẹ̀yìn olówó? Sàré. Kí ni ó gbẹ̀yìn ọlọ́lá? Sàré. Kí ni ó gbẹ̀yìn onímọ̀? Sàré. Kí ni ó gbẹ̀yìn ẹni tí ò ní? Sàré. Ẹni tó ráyé wá? Sàré. Ẹni tí ò ráyé wá? Sàré náà.
Allahu Akbar.
Wọ́n sẹ̀kọ́ àná rẹ̀ olówó, wọ́n sẹ̀kọ́ àná rẹ̀ ọlọ́lá, wọ́n sẹ̀kọ́ àná rẹ̀ onímọ̀, wọ́n sẹ̀kọ́ àná rẹ̀ onímọ̀, wọ́n sẹ̀kọ́ àná rẹ̀ alágbára, wọ́n sẹ̀kọ́ àná rẹ̀ alágbára, wọ́n ní wọ́n sẹ̀kọ́ àná rẹ̀ olówó. Ẹ̀kọ́ àná náà ni ẹ̀kọ́ àsẹ̀ǹdè, ẹ̀kọ́ àsìpadà, ibi téèyàn sì yàn dé téèyàn bá yàn wọ̀ bẹ̀.
Allah.
Ẹ sì já bẹ̀rù kí lágbára tá a ní, kí ni ìmọ̀ tá a ní, kí ni ń jó wa lọ́wọ́ tá a fi jólẹ̀, kí ni gáìsì tá à ń ṣe tẹ́nìkan ò ṣe rí, gáìsì tá à ń ṣe tá a ní bẹ̀rù Ọlọ́run, bí ò bá sí bẹ̀rù Ọlọ́run bẹ́ẹ̀ ló padà tán sí inú parun ni. Olówó tí ń lówó tí ń ṣàánú, bó bá kú tán Ọlọ́run àti ní ẹ̀wò nínú ọmọ rẹ̀ tún gbówó lé lọ. Olówó tó lówó tí ò ṣàánú, Ọlọ́run àwọn pé owó pin níran rẹ̀. Kí wàá láǹfààní gbogbo tá a ní jàmá tá a fi mọ Ọlọ́run tá a fi mọ Ànábì wa Muhammad. Ààrẹ tó yóò bá ànábì dáadáa. Sáà tí ń bú wa ni àbí bí a kù sí. Ìwọ nìkan sì kó odidi lé yàrá kìíní, yàrá kejì, yàrá kẹta, yàrá kẹrin, yàrá karùn-ún. Bàbá wa bí àwọn tí ń gbé yàrá bíi márààrún léèrè wọn wá sọ̀rọ̀ rẹ dáadáa.
Allah.
Wọn á sóore lọ́lọ́run wá ṣe fún ọ yìí, Ọlọ́run sóore fún ọ, ọwọ́ àfi ìṣẹ̀lẹ̀ fún. Ọlọ́run wá bùn ọ lówó ogún èèyàn, wọ́n wá ní àwọn asokún lọ́dọ̀ rẹ pé ẹ dákun Aláàjì, mùsùlùmí náà ní tó borí tó borùn, àbá náà ní o tọ́ ọdí láwà lórí ẹ̀ wá ní ẹ dákun báyìí ló kù síta jẹ oníṣèwọ̀ lọ kó bá ní. Ọ wàá mọ̀ pé tọ́ ní yóò padà dé tí ó mọ̀ já ọjẹ́ nínú sàré.
Allahu Akbar.
Àwọn tí ń bìyàn léèrè wọ́n padà gbọ́ léèrè ǹjọ́ ráyé wá, ǹjọ́ oríṣi Ọlọ́run jẹ́. Owó tí mo fún ọ, mo fún ọ lówó ogún èèyàn, èèyàn mélòó ló rẹ́rìn lára rẹ̀, èèyàn mélòó ló sunkún lára rẹ̀?
Allah.
Ìwọ alágbára, èèyàn mélòó ló rẹ́rìn lára agbára rẹ̀, èèyàn mélòó ló sunkún lára rẹ̀?
Allah.
Ìwọ onímọ̀, èèyàn mélòó ló rẹ́rìn lára rẹ̀, èèyàn mélòó ló sunkún lára rẹ̀? Bẹ́ẹ̀ ni wọ́n bí kálukú wa. Kò sẹ́nìkan tí wọ́n yọ ọ́ lẹ̀ tí wọ́n ò ní bi léèrè.
Wallahi.
Kí wọ́n láǹfààní tá a wáyé tá a máa ń tọ́lọ̀ ń jí wa fún. Ọlọ́run jí wa pẹ̀lú pé a ṣèbàjẹ́ lánàá, ìbàjẹ́ tó wá ṣe Ọlọ́run fẹ́ kọ́ tó ṣe léèrè ní jíjí tó jí.
Allah.
Tá a lè ní arẹ́nu wọn, tá a lẹ́ni eré kó náwó bọ́ ọba wá lẹ́ni eré yọ níbi kọ́ tó wá ṣàánú ẹ̀ náà ṣàánú fún ǹjẹ́ Ọlọ́run fẹ́ kọ́ ṣàánú rẹ̀? Àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Allah.
Àánú pé olówó mo tún ná fún yẹn kan, Ọlọ́run máa tún máa wọ́pẹ́ iná ná fún ìṣẹ́ni tèmi ṣàánú. Ṣébí yẹn là ń náwó fún tí wọ́n tún fowó wá lọ rèé ṣe nǹkan mi tó yẹ ká náwó fún wọn. Àmọ́ gbàtọ́ lọ́wọ́ ò sí wa lónìí tá a mọ orú wọn jẹ̀mọ́. Ọlọ́run ò àfọlá nàbì bíọ́ agbára tá a ní tá a sì lò Ọlọ́run má bùn wá.
Sallallahu. Amina.
Ẹni ó bá fẹ́ kó mọ́ sàmì.
Amina.
Agbára ní fídíò ẹni tó fi parí.
Wallahi.
Láfi máa kọrin pé ibi Musa ti ré kọjá, ibẹ̀ ni Fíráúnà ti tẹ̀. Ọlọ́run máa ṣe wá lẹ́ni parun. Àwọn bíi Musa ń bẹ láyé, àwọn bíi Fíráúnà ń bẹ láyé, wọ́n ń bẹ nú àfà, Olówó, wọ́n ń bẹ ní onípò, wọ́n ń bẹ ní oníyíta. Àwa ńlá yìí fún wọn lónìí torí tá ń gbà lọ́wọ́ wọn ni a sì mọ̀ pé fìrì ọ̀nà ni wọn.
Allah.